Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
That will have a negative impact to our own profile. Ṣé Adébíyìn Gaddafi ló máa gbé, ló máa jẹ́ kí orúkọ wọn, image wọn to look negative? Àbí ọ̀rọ̀ ọjọ́ kìíní àná lẹ́sìn, bí ọ̀rọ̀ ọjọ́ kìíní àná DKY, please God forgive me o. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí o. Mi ò mọ̀ nǹkan tí mò ń ṣe o. Ẹlẹ́ṣẹ̀ ni mí o. Mi ò pé tán o. Àbọ̀rọ̀ ọjọ́ kìíní àná náà ti ni èyí tí wọ́n lọ ṣe ní tó ṣẹlẹ̀ lórí bẹ́ẹ̀dì pẹ̀lú white bedsheet. Ṣó sì ṣó ọ̀rọ̀ yẹn lágbára ń gbà yẹn o, because if Gaddafi can be the one behind Adebimpe misbehaviours, then ọ̀rọ̀ kìíní àná yẹn ṣì ń ṣẹlẹ̀ nìyẹn.
Tí n bá pè èèyàn kan sẹ́yìn, tí n bá bá wọn sọ̀rọ̀ bírí, tí n bá ṣe ìbírí, kí Ọlọ́run kó mú mi. Ọlọ́run mú ẹ̀san tó máa san fún mi. Mi ò báyọ̀ ṣe ibi kan rí lórí social media. Mi ì dẹ̀ ní ṣé tí Jésù máa fi dé. Èèyàn kankan sì pé ó ti rẹ̀.
Unknown spoken woman. Like I said, I may agree, and in as much I want to agree, there may be reason behind it. Like, I mean, there could be a reason behind Adebimpe's decision. Yes, Adebimpe do have a mind; she do have mind of her own. But if you notice Adebimpe behaviors, to bá watch a display on social media nowadays is something behind it that is, for me, I have my reservation about it. That I when I got I observe my observe you, I observe people very very well, and I'm good at it. Do you all remember nígbà tí Tòkunbọ̀ gbé peace wá ń gbà yẹn back in ṣé April ni, March or April? I think it was around April when Tòkunbọ̀ came with the peace pass, peace ìsọnù tó ń wá, and Adebimpe gave an excuse of why she embraced that peace. Of course, she said something about pastor tó ń follow. Ìkan tí pastor yẹn preach fún òun gbà yẹn. She has to follow her mind, she has to follow her spiritual blah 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 blah. She gave all those excuses. Ẹ bá wo ibi tí block Olùtọ́ni ban from screen. Let me see if I can block that person at the same time. Okay. All right. You understand what I mean? She gave an excuse of why she do as she accepted the peace, and the fact that recently she talked about fasting, or fast for some days. I mean, she I see like this time period is the time of not about àwọn tó máa ń lọ sínú tó máa hibernate. Òyìnbó náà ní wàhálà yìí. I think she's in time of tó ń mo ń wó òyìnbó, ẹ má bínú, mo mọ òyìnbó tí mo fẹ́ sọ, mi ìrántí ẹ̀, mo máa pronounce ẹ ni hibernation. Ṣé hibernation ni àbí? Ẹ rán mi létí. Ó ń.
More of like, let me use the word isolate her, but why she's isolating herself, she's still looking where she want to belong. I will not mi lè yab Mummy Adébímpé the way I yab Esabod. Ẹni àpọ́nlé ni Mummy Adébímpé. Ṣé mo tuntun pè wọ́n mummy Nurse Adébímpé, ẹni àpọ́nlé. So don't expect me to yab Nurse Adébímpé the way I yab Esabod. Ẹni àrífín ni Esabod. So it's two different things. I'm not stupid. I keep it honest. Gbogbo tí mo ti sọ látàná ní tàbí látàárọ̀ anything, mo mọ̀ pé kò ń ṣe, kò wà ordinary. So, and if that is not good enough for you, then ìwọ náà lè ṣáná sí kámẹ́rà. Not I didn't mean isolation. Hibernate, àwọn tó máa nígbà tí tẹ́dí ẹ̀ bá ń sábà, what is the English? Àbí tí ìjàpá bá tó bá wọnú ilé tó hibernate, àbí ṣé hibernate náà ló ń pè é, not hibernate. Tẹ́dí ẹ̀ bá ń sábà sórí ẹyin, what is the English tó máa ń pè é? So kò tí mo mean nìyẹn. So mi ìyá Adébímpé hibernate. Thank you, Jare. Yeah, that's the way I felt about Adébímpé. She's right now more of like she's hibernate. And why she doing that? She's looking where to belong. She have Abike, she have Lizzie. She made a peace with Esabod. Now wọ́n ti jà. Erelu is on the other side. At one point, I have a relationship with Esabod. Esabod tún yàgbẹ́. Stand on her own ground now. Yes, Abineti was more one ìyá mi Remi. Thank you. So why Adebimpe she's being hibernate right now? She's looking for where to belong. Even with so-called Lizzie and Abike, wọ́n wúra wọn from long distance. Abike ò mọ̀ nǹkan tó Abike, she's very good with Facebook post, you know how Facebook rule. Lizzie not prepare for Abike. For both of them, clash ṣì máa ṣẹlẹ̀, ìjà ṣì máa ṣẹlẹ̀. So, ajá ń pẹ́kùn, ajá ń sábà ẹkùn, ẹkùn wọn sábà ajá lọ́rọ̀ Abike àti Lizzie. Even if you look at the people that wọ́n comment, wọ́n follow Warrior àtọmọayé, wọ́n set, àwọn kan set the boundary, wọ́n set the boundary. So Abike ẹ̀ múná Abike Adébímpé ò tí mọ̀ bí tó fẹ́ belong tì. Tíjà bá ṣẹlẹ̀ láàrin Lizzie àti Abike, ta ló fẹ́ gbèsè nínú wọn? Ta ló fẹ́ gbé? Ta ló fẹ́ support? Ṣé Abike ló fẹ́ support or Lizzie? So Adébímpé ó hibernate rẹ̀ lọ́wọ́ báyìí. And when you are hibernate, wàá wà sober, ara ẹ̀ ò ní yá láti ṣe everything, ò ní túra sílẹ̀. During the time of hibernation, you be calm. Tẹ́ bá lọ wojú Adébímpé, kò tẹ màmá rí lójú Adébímpé nìyẹn. Kò tẹ́ mi rí lójú Adébímpé nìyẹn, that where did she want to belong? She could have stand separate like Ade Buhari. Kó dúró separate, kó máa wò. But ìwọ wá ń dìde. Ṣé torí pé o rí pé èrò wà lọ́dọ̀ Lizzy? Torí pé èrò wà, èrò sì Lizzy sì ní èrò lọ́wọ́. Do you understand what I mean? Wàá dúró di Lizzy. Adébímpé dẹ̀ mọ̀ pé kọ́tà sọ àpárọ̀ mọ́ Lizzy. With your own exposure, Mo mọ̀ pé kí o ṣe pé ṣe là ń ṣàlàbù àbí à ń lẹ́jẹ̀ àbá ń bu àbá kò hate Lizzy, because tó bá béèrè àfa ṣẹ́rántí àfa tó pè lọ́jọ́ kìíní àná bàtà àfa pè, àfa ń béèrè pé ẹ̀yin mummy tẹ́ pé ẹ̀yin mummy Lizzy, ǹjẹ́ tẹ bí Lizzy ní pé transfer tó ṣe lẹ́kọ̀ọ́ yìí, ṣó lè fi evidence wọn wà? Àfa sọ̀rọ̀ yẹn mọ́rọ̀ náà ńjọ́ yẹn, tẹ́ bá rántí. Àfa sọ fún wa ńjọ́ yẹn pé Adébímpé, ǹjẹ́ tẹ bí Lizzy tẹ́ ń pè lọ́mọ yín, transfer tó sọ pé ó ṣe lẹ́kọ̀ọ́, ṣó lè fi evidence wọn wá? Àbí bàtà bá pèèyàn lọ́mọ yín, ṣé kò yẹ kó ọmọ yín fi inú ẹ̀wọ̀n yín ni? Because I don't see reason why you call her your daughter, ọmọ ẹni, and she cannot prove to you ẹni tẹ́ ń support pé, ah, mummy mi, mo máa ṣe transfer yìí lóòótọ́, proof màrè, PDF màrè. Mummy Adébímpé, do you see the level you put yourself now? Do you understand what I mean? Do you see the position you find yourself? Because I will question you. Ọmọ ní, I mean, I call you mommy. And let me just say, ọmọ yín mo sì jẹ́, àbúrò yín mo sì jẹ́. And if I want to continue, I mean, I will not stop anyway. Don't let me say that word. In as much as I still consider you to be a mommy or auntie and somebody I honor, I respect, I will continue to question your judgment on that PDF. Mommy Adebimpe, I respect you, but I will expect you to ask Lizzy for evidence. You shouldn't put yourself in that position. I will question you on that. Are you not listening to Ade Buhari ni? Are you not listening to what he's saying?
Kò ní rẹ̀ ìjà, ó ti rẹ̀ mí. Ọ̀lẹ ni mí ní ìsinyìí, ọ̀lẹ ní ìjà. Máa ń gbọ́ mi ò jà mọ́, mi ò jà mọ́.
Ẹ làwọ́ Ó ti rẹ̀ wọ́n.
Ó ti rẹ̀ mí o. Èmi ò jà mọ́.
Adébímpé fẹ́ jà.
Mo ti lẹ́sì. Mi ò jà mọ́, mi rojọ́. Mi ò ráyè. Bó bá wùn ẹ bá larí mọ́lẹ̀. Kọ̀ọ̀kan mi. Ẹ bá ẹ jọ̀ nítorí Ọlọ́run, ẹ jọ̀ nítorí Ọlọ́run. Ẹ bó bá wùn yẹn kí mi, bó bá wùn kí wọn má kí mi. Ẹni bá kí mi ni mo wá kí. Lẹ́gbàá òru ọ̀rọ̀, báwo ni mo kí ẹ, brọ́dà mi? Mo ti rí bíbá ẹ. Ẹni bá wá bí máa fún wọn ní àkólèdì wọn. Ṣùgbọ́n kó wá máa rí mi kí wá fẹ́ ṣe ṣóò ní ìsìn kẹ́ rí mi kí n tàgé ẹ̀, kí n kàn lẹ́gbàá òróró ọ̀rọ̀ àbí kí n fẹ́ kankan, ìyẹn ti kọjá. Mi ì lè ṣe mọ́ tí Jésù máa fìdí ẹ̀ lè rí mi kí n kọ́ gbàdàn síbẹ̀ ni. Mi ò kọ́ o.
Adébímpé sì ti pọ̀ jù gbéjà.
Torí mi ò fi orúkọ olórúkọ, mi ń forúkọ èèyàn kankan jáwó lórí social media yìí mọ́. Ọlọ́run má jẹ́ kí n rírú ẹ̀ mọ́. Ọlọ́run ò ní jẹ́ kí n wá kọ orúkọ èèyàn pé kẹ́ni yẹn kí n lè forúkọ èèyàn yẹn kéré òfin wá. Ọlọ́run ò ní jẹ́ orúkọ.
Òkò burúkú ni Adé Buhari sọ fún ẹ̀yin bẹ́yẹn. Ẹ̀yin tẹ́ ń kọ orúkọ Àbíkẹ́, tẹ́ ń kọ orúkọ Lizzy, tẹ́ ń gbé wọn. Òkò ọ̀rọ̀ ló sọ fún yín bẹ́yẹn. Òkò ọ̀rọ̀ ni. Ah, ah, àwọn mi ò mọ̀rọ̀ gbọ́. Tẹ́ ń support wọn. Òkò ọ̀rọ̀. Ẹ o, àwọn ọmọ Àbíkẹ́ ń comment bí àmóríkọ̀ tó wá ń bè pé tí Kẹ́ńyọ́ must be a fight. Àwọn ọmọ Àbíkẹ́ ń wò mí, àwọn ọmọ ayé ń wò mí, àwọn ọmọ ewé ń wò mí, àwọn ọmọ odó ń wò mí, àwọn ọmọ nobody gan ń wò mí, àwọn ọmọ I no send gan, àwọn di camping, àwọn gan ń wò mí. Mi dey kiss ass anybody. Mi kiss ass anybody. Àwọn keeping internet gan, wọ́n dúró ká pé ìyá yín ẹni kú rẹ kó ṣì kúrò lórí platform wa. Wọ́n ready láti tẹ̀sí ìyá anybody yín lójú. Wọ́n dúró solid pa. Must you use somebody name? Àwọn tẹpa gbogbo ń wò wá. Àwọn tẹpa gbogbo worldwide wọ́n ń wò wá. Tẹpa gbogbo máa wò wá silently ni ọ̀gá sójà. Silently ló ń wò wá. Kí la wá ń wí? Kí là ń sọ?
Pẹ̀lú ẹ̀ náà, wọ́n sì ń pè wá lórúkọ dọ̀dọ̀yọ̀. Ó ń keep it dishonest. Ẹ̀ dínkù sílẹ̀ tún lé sí. Viewers ó ń lé sí ni. Ẹ̀rẹ̀ ń pè ń dọ̀dọ̀yọ̀, ẹ̀rí pé orí ti burú gan. Wèrè ní bá ẹni bá mọ̀ wọ́n ṣe pé fún yín bá lé kúrò ní bíbá. Wèrè ní wèrè dọ̀dọ̀yọ̀ tí wèrè yín ń wò. Ìwé ti ya wèrè. Kí ni mo bí ẹ ti ya wèrè? You understand? Okoro Adebimpe, you don't need to be using easy name to pull crowd of viewers to become a speaker or talk, express yourself. That's what Adebuhari is saying there. You do not need anyone's name, title a name, put a name, or calling people, or kissing ass, or romancing somebody's name, showing that you are supporting Lizzy so that you can have viewers. Àwọn wo ni viewers wèrè? Ta ló ní warrior lórí burúkú ọmọ ọmọ wèrè? Àwọn ní àwọn depressed o, àwọn vulnerable idiot, àwọn loneliness tí loneliness ti pa kú. Ẹ lọ àwọn tó support Lizzy, èyí tó lọ́kọ nínú wọn kò ráyè ọkọ ẹ̀, èyí tó lè lọ́kọ ló pọ̀ nínú wọn, loneliness ló ń pa wọ́n kú. Lizzy ọba kà mọ́ wọn, á gbé gèlè sójú, á wo, á ṣe gèlè gèlè bí ìyá kínní tó bá ti gbé gèlè tó kọ tó ya tó gèlè bí map of Africa ní ìbá àgbàlagbà tó bá ti wọ fìlà, tó bá ti wọ gèlè àgbàlagbà tó kó àwọn gold tó lọ jí ní Saudi Arabia tó kó sọ́wọ́, tó kó sọ́rùn, tó wá gbé wèrè létí kan tó yíkà tó máa rojọ́ bí wèrè, camouflage wọn, display pé òun wà hard working. Ó ti lo ṣóyòyò pọ̀mọ́ kan funfun tó ń lò, oil tó ń lò tí gbogbo ojú ẹ̀ ń dán, tó wá funfun bí ṣóyòyò. To them, ah, she's a pretty woman, she's hardworking woman. Tẹ bá béèrè lọ sójà pé ìgbà tó rí Lizzy one on one, báwo ni Lizzy ṣe rí? Sójà sọ̀tọ̀ tó àtúbà fẹ́ parọ́ fún yín lókù. Sójà mọ nǹkan tó rí ìwà ìgbà tó lọ sẹ́kọ̀ọ́, tọ́jọ́ lọ ń jẹun lórí, tọ́jọ́ lọ ń jẹ orí ẹja. Sójà mọ nǹkan tó rí náà, kó wá sọ fún wa nǹkan tó rí, kó wà honest. Ọ̀tún lórí búkọ̀ ọ̀pọ̀lọpọ̀ yẹn àmọ̀ yìí, ẹ̀ kó fine, ẹ̀ fine. Wèrè tó máa ń pè é nǹkan náà mi kí má dárúkọ, kí má fọ popularity lórí plan. Ẹ ò fine, olórí búkọ̀ ẹ ugly, ó ugly. So báwo ni Lizzy ò ṣe ní máa jọ ẹ́ lójú? Báwo ni Lizzy ò ṣe ní máa jọ ẹ́ lójú? Torí ìmọ̀ kan tó wà lára Lizzy tí wo ò lè ní. Ìmọ̀ kan tí Lizzy ń wọ̀ tí wo ò lè wọ̀, tó ò lè ní times two ẹ̀. Torí ọwọ́ ẹ̀ ni wọ́n fi ń ṣiṣẹ́ tó máa fi rà. Òun jagba ni, ọmọ jagba ni, fọyán kó. Bọ́jà ìyá ìpín ṣe sọ, fọyán kó ní. Àmọ́ bó tó bá ti wọ́n bá ti wọnú ọjà, wọ́n máa fọyán kó ní. Èyí tó máa fọwọ́ kàn tó máa disappear, tó máa lọ jójó wọn nínú ṣọ́ọ̀bù wa ń bẹ̀. Àmọ́ bí tó ń ṣe ń lọ. So ẹ nídìí orúkọ Lizzy láti promote page yín, Mọ́mí Adébímpé, kọ́tọ́ balance sọ nìyẹn. Kò dẹ́sẹ̀ yìí nìkan ló ń bá wí, àtẹ̀yìn tó kù.
Ẹni tí mo lè fi jáwó ní ìsìn, orúkọ Nàìjíríà àti orúkọ Tinubu ìyẹn náà tó jáwó fún mi. Kí n dẹ̀ sọ̀rọ̀ APC tí gbogbo èèyàn tí mo mi sí.
Ṣé ti gbọ́?
Ọ̀rọ̀ Nàìjíríà mo fẹ́ sọ ń pa.
Ṣé ti gbọ́?
Ọ̀rọ̀ APC tí má dẹ̀ máa sọ èyí tó bá wù mí ni. Tó bá wù mí ni. Ìyẹn náà tó bá wù mí ni. Kódà gan òṣèlú tó ń bọ̀ ní ìsinmi tí ẹgbẹ́ tí máa campaign fún. Ẹgbẹ́ tó bá sanwó fún mi ni. Mi ò ṣe gbogbo rádaràda yẹn mọ́. Mo fi Ọlọ́run búra. Nàìjíríà mo dìmú. Èyí tó bá sanwó fún mi, ẹgbẹ́ tó tí mo rí i pé ó pè mí gidi. Àti China business, Christiana Adébáyọ̀ mi ní wáyé tì. Èyí tó bá sanwó fún mi, tó bá mi sọ̀rọ̀ business, tó bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ lù.
Kó o pè pé à máa ẹgbẹ́ yìí ọmọ ẹ rí gbogbo àwọn ọ̀rọ̀ òṣèlú, àwọn tó ń ṣe campaign, gbogbo àwọn tó ń ṣe ẹ̀mí àní ṣáàmà kìíní kan, mi ò dá wọn lóhùn mọ́. Ó lè rí lórí péèjì mi torí mi ò ráyè, mi ò lè ṣiṣẹ́ fún yàn, mi ò ń ṣiṣẹ́ ọ̀fẹ́. I'm a brand on my own. Mi ò ń ṣe, mi ò sí náà tó ṣe ń garùn pé kán rí wa. Àwọn èèyàn ti rí mi already. Ẹni bá fẹ́ kí n ṣiṣẹ́ fún òun, máa kówó wa ní bẹ́ẹ̀ bá ti kówó wa, máa ṣiṣẹ́ fún yín. Bó o bá kówó wa, mi ò wáyé wá sí yàn. Ṣó ti yé yín? Èmi gan pọ̀ lẹ́nu, mo pọ̀ wo, mo pọ̀, body mi pọ̀, mo kún, mo kún wọ́ gan. Bó bá ti kówó wá, mi lè campaign, mi campaign òṣì. Yes, ọmọ tí Olúwa fẹ́ràn mi, ó ní this is new Madam Ọbanla. That's my style now. Any party wá ti rí i pé ẹni tẹ́ ẹ fẹ́, àwọn kan lọ fi mí sí kinní PDP, wọ́n lọ fi mí sí PDP, wọ́n ní kinní kan for governor níta lélẹ̀, wọ́n ní kinní kan for governor. Nah, ẹni wọ́n ti ń kí mi bẹ́ẹ̀, thank God you are part of ọmọ ta ló ń ṣàwọn ilé. Ṣẹ́ni tó ẹni tó lóun fẹ́ ṣe governor ṣókówó fún mi ni? Èmi lẹ́wọ̀n máa fi sórí platform kiri kí n má disgrace ẹni hard mi ni máa ṣe ń dúró síbẹ̀, máa kàn máa wò wọ́n ni. Ẹ̀dẹ̀ a máa rí mi kọ́ bá lè Elizabeth wà bí ẹ máa rí mi kí n sọ̀rọ̀ lórí platform kiri. Èmi ò ráyè ọ̀rọ̀ ọjọ́ rí wẹ́wẹ́, ayé yẹn ti kọjá. Ọdún tó à ń lọ 2020 àti kó 2024.
Ẹ̀yin tèmi bá.
Ẹ hold on. So anyway, So ìyẹn lọ bẹ́ẹ̀. Ọlọ́tàn ó pẹ̀lú pátá ẹ̀ tó gan. Olùsí wọn lọ flag ni. Now this is Tokunbo. Àti sọ Tokunbo di oníṣẹ́ra àti updater. Tokunbo lè ṣiṣẹ́ àtìmọ́ nísìn torí àti gbapá lọ́wọ́ ẹ̀, àti gbapá lọ́wọ́ Tokunbo. So the only thing Tokunbo can do now is just to be sharing and putting up updates. So ó gbé update kan síta. Ó ní, "What do you expect from Dodoyo that cannot keep a woman in the house but bullying and beating them? Low lifer, a child molester, an ex-prisoner." Fáàmì ti rú olórí olóṣó tó kò yìnbó, fáàmì ti rú àbí fáàmì ti rú rẹ̀ ló fẹ́ kọ olóṣó wọ gíláàsì ẹni tó kó bàbójú ẹ̀ tuntun fọ́ náà ni. Ṣé ó wọ gíláàsì ni? Ó ní fáàmì ti rú rú rú, ó fẹ́ kọ lu rẹ̀ ló fẹ́ kọ lọ lọ edit ẹ̀. Àṣàbí, nothing, nothing, nothing is good in your life. Only you cannot bring me out for a chat. Ọmọ tó pa ìyá rẹ̀ àtọ̀ọ́lé. Ṣé láti Amẹ́ríkà mo ti pa ìyá mi? E pain you, e dey pain you, Tokunbo. Mo ti lé ẹ wọlé, ó máa bọ́ síta, wàá bọ́ síta, ó máa bọ́ síta, wàá ṣe chat. Ó ní lo 2 weeks kó tó bọ́ síta. Ìwọ o, ẹ̀mí ò ní balẹ̀. Anyway, ìyẹn lọ bẹ́ẹ̀. Ó tún kọ update kan one hour ago. Ó ní karma is real. You cannot keep doing people dirty and being a complete asshole and think God is going to bless you. It may not be today or tomorrow or next week, but what goes around come back around, and when that bitch come back for you, it will be what? Tenfold. Ìyẹn ó ṣe complete láìpẹ́ ni. And earlier on, she put out some update. I hope Nigerian police will clear Lizzy Anjorin. Ghana, Saudi Arabia, olè tó lọ jà ní Saudi Arabia, ìyẹn sábàtì ló kọ yẹn fún Lizzy. Ó tún kọ update mi, ó rán yín létí pé still on it, no live chat challenge, èmi ò rí nǹkan kan o. Ìyẹn chat tí mo ṣe fún lálẹ́ àná, ó rí 10. Mo kí brother mi Bàbá bàbá gbogbo, how are you? And she forget to have a CEO of a trucking company that can feed her and her family for the next 10 years without stress. Oh, still with. Well, no, òun tẹ̀kọ́ ló kọ́, òun kọ́ ló kọ́ yẹn. Òyìnbó tí mo kọ́ nísìnyí, òun kọ́ ló tí mo kà yẹn, òun kọ́ ló kọ́, ó lọ copy ẹ̀ lórí. You all know that now. Òun rè. Òun kọ́ ló kọ́, ó lọ copy ẹ̀ ní. Òun kọ́ ló kọ́ yẹn. Tòyìnbó ṣé Tòkunbọ̀ wá gbóyìnbó tó yẹn ni. Now, there's one that she wrote earlier on tí mo rí. Only Nigerian police, make una try get small sense now. Lizzy just dey push una bí ẹran iléyá. Una come dey disgrace us anyhow. Ó lọ copy eré náà ni. This is not Esabod. Esabod ò lè really, Esabod ò ní brain fún láti máa submit gbogbo kan báyìí. Kò ní brain. You understand? Kò ní brain láti máa submit gbogbo kan báyìí. Ó lọ ń copy ẹ̀ ni. Now, another update tó tún kọ, quote, only for reason best known to her, she said she was not longer interested in the case and case was withdrawn. She had declared sense. Ó kàn ṣe update káàkiri. Ó ní out of 10 digits, the person was to provide one digit was given wrongly. Una go explain to her, no evidence. Apparently, òun náà ń ṣe analysis based on the Punch. So ìdí kó wá fi ṣe live chat ló ń ṣe update yẹn. Ọlọ́run ló mọ̀ nǹkan tó ṣe Tòkunbọ̀ tó ìwà ṣe live chat o. I don't think she's feeling good. Ṣe pé apá ló ń dùn. Mo lè sọ fún pé lára àwọn iṣẹ́ tá a ṣe fún Tòkunbọ̀, wọ́n ní ọ̀kọ̀ọ̀kan la máa ń mú, ọ̀kọ̀ọ̀kan la máa ń mú ọ̀wọ̀ kúrò lára kíní kan ló máa ń sọ Yorùbá yẹn. Ẹ̀ nǹkan kan la máa, ẹ̀kọ̀ọ̀kan la máa mú part Tòkunbọ̀ la máa mú kúrò lára ẹ̀. So àwa la, òun ló máa ìsàn tó ń ṣe lọ́wọ́ báyìí. Àwọn tá a lè ṣiṣẹ́ lé lórí, àwa la mọ̀ nǹkan tá a ṣe tí ò ṣe wá ṣe live chat. So tí yóò bá ṣe live chat, ẹ má bínú sí i. Tòkunbọ̀ ló mọ̀ nǹkan tó ń go through lọ́wọ́lọ́wọ́ tí ò lè wá gbójú síta, tó dẹ̀ lè fẹnu ara ẹ̀ sọ̀rọ̀ lórí gbogbo ẹ̀ láti parí iṣẹ́ àtọwọ́, àtojú, àtẹnu, àtọ̀rọ̀, àtẹnu ẹ̀kan, gbogbo ẹni iṣẹ́ ti wà lára ẹ̀. So ẹ má wà surprise for the next 2 weeks yẹn. In fact, ó possible kó ju 2 weeks lọ kó má ṣe chat. Ó possible kí ẹ má gbowó ẹ̀ mọ́, kó kàn jẹ́ pé update lè máa rí, kó dẹ̀ máa share show. So díẹ̀díẹ̀ ni la máa ń mú ọwọ́ kúrò lára kíní kan, ọmọ ọwọ́ lára kíní kan. So that is Tòkunbọ̀. So èèyàn mẹ́wé, àyè wà fún yín láti wá máa wo chat wa. Àyè wà kí ẹ wá máa nǹkan tó bá ń lọ lórí ayélujára, àyè wà láti wá máa wò lọ́dọ̀ wa. Monica John, mo rí update tí ìyá ẹ bẹ́ẹ̀ ṣí ẹ o, ń bọ̀ tẹ̀ nìyẹn wà tí class captain náà bẹ́ẹ̀ ṣí ẹ láàárọ̀ yìí, ó copy ẹ̀ rather dey play. Mo sọ pé mi ò sọ̀rọ̀ ẹ rí mọ́, kódà mi ò mọ̀ ẹ́. Ẹ sábà mọ̀ nǹkan gbọ́ tó pẹ́ orúkọ ẹ lẹ́nu ìjọba tó sọ pé mo dárúkọ ẹ. Anyway, ìwọ lọ kọ update ìyẹn Monica John ni o. Gbogbo wa la rí Monica John lánàá bíbá ẹ̀ tó fún mi star, kò ń ṣe kínní, kò ń ṣe kọ́ ló fún mi star o. Class captain sọ pé òun fẹ́ yàn ọmọ ewé lórí platform. Ó bá tán final. Class captain sọ pé òun fẹ́ yín lórí platform wa o. Ló bá sọ sókè bí Larry Z àti jẹ́ àti wọ́n behind mọ̀mọ́ signal. Èmi mọ̀ kan tí Z, èmi mo rí pé Z ó kan màmá yẹn níṣó, mo rí yẹn, mo rí Z tó kan níṣó, mo rí pé Larry náà fún màmá yẹn lọ́kọ̀ máa. Èmi ò like èmi máa pariwo, èmi ò like èmi máa pariwo, but èmi mọ iṣẹ́ tèmi lọ ṣe, èmi mọ iṣẹ́ tèmi ṣe lé lórí. Na viewer Lizzy dey buy. She forgot to buy yesterday. Na only thing, irọ́ ló pa o. Èmi ò Class captain, I trust you. I know you are all over the places. So na viewer Lizzy òun náà wèrè ẹ fi Lizzy lẹ̀. So Monica, ìwọ lọ kọ update ó ní pé please, this is Monica Joy ẹni tí mi tiẹ̀ mọ̀, mi mọ profile, mi mọ bójú ẹ̀ ṣe ní, mi mọ̀ bí ó fine àbò ugly, but this is the person that was on our platform yesterday and she gave us a star. Anyway, class captain wa ló blog ẹ̀ ń bẹ̀ yẹn. Ó ní, "Please, I did not give anyone star on Facebook. Someone else operated my phone at work and sent star without my knowledge. I do not condone support men that don't have respect for women. No offense, thank you." Ìwà gbójú mi síta. Monica, I don't know you, to be honest with you. I swear to God, I don't know what you look like. Maybe if I have seen your picture, I will know how to address you, because èmi máa ń wojú kémi tó address èèyàn. Tó bá fine, mo lè address ẹ politely. Tó bá ugly, mo máa bú ìyá ẹ̀ dáadáa ni. Máa bú ìyá ẹ̀ tó bá ugly. But tó bá sì look pretty, tí mo pé bóyá njọ́kanjọ́kan ọ̀nà sì lè gbabẹ̀, ejò mi sì lè kọjá lórí ibẹ̀, máa address ẹ politely. But anyway, ìwọ sọ pé, "Please o, I did not give anyone star on Facebook," as in you were referring to yesterday's show or last night show tí mo ṣe. Ó ní someone else operated your phone. Monica jọ̀ọ́, ta ló operate phone ẹ̀ ní America? Who have audacity to pick up my phone in this country? Because if I'm not mistaken, I believe you are here in America. I want to believe you are here in America based on bí a ń ṣe máa ń parọ́ orúkọ ẹ̀. Who? Who? Class captain. Ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ sọ, let's be honest to ourselves. Do you see how this ọmọ ewé? Do you see? Now you can realize why tí Esabod bá parọ́, and it is easy for ọmọ ewé to emulate that irọ́, believe that irọ́. Class captain, you might be right. She could be a lover of DKY. Who knows? Esabod, ǹjẹ́ ṣó ronú lọ síbẹ̀ ṣá? That àwọn tó ń support ẹ pẹ̀lú profile, real real profile or other profile, they are also lover of DKY on the other end, because they know the DKY keep it honest now. Nikki Benson, you might be right. You are, I think you may be right 100%. She probably forgot to switch back the profile. She probably did. Oh, Monica, so you're a sweetheart on our Keeping It Honest platform? Oh, wow. Oh, class captain, má dáàbò, ẹ fi Monica sílẹ̀. Think about that comment tí Nikki drop. She could be our lover secretly. Come on, kí Tokunbo, because she might be scared of bully. Bàbá àbálà gbogbo wọn. I mean, don't blame them. They are scared of being bullied by Esabod. They are scared. Ṣé mo mọ eré tí mo ti rí tó ń wò mí tí mo rorúkọ wọn bí báyìí? Ọmọ ewé tí mo rí tó ń wò mí bí báyìí with their profile tí mo ń wò wọ́n bí báyìí. Mi kò fi máa dárúkọ wọn ni wọ́n ń wò mí bí báyìí now. So mi ò lè sọ̀rọ̀ tí mo fẹ́ sọ sí ẹ mọ́ nísìn. Mi ò mọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ mọ́. Monica, I just don't want me. I don't want to call you out. I don't want, because I truly want to believe you are one of our lovers on this platform. I think what happened was you forgot or you probably didn't remember to switch that account back yesterday. Bí àkọ́tún ṣẹlẹ̀ nìyẹn.
I should let this analysis go. Yeah, I should let this analysis go. Let me just pardon you. You know, you have many of you like that there, that you are a lover of DKY. You're just a pretender. Ẹ bá Esabod sọ òdodo ọ̀rọ̀. Ẹ bá Tòkunbọ̀, ẹ sọ òdodo ọ̀rọ̀ fún. Èmi pàyà mi, ṣé ọ̀bẹ mo fi pa bí mọ́? Idiot. Esabod pé òpònú. Ara rọ́tà sọ pé ó máa ń sọ nìyẹn. Síbí wọ́n lọ claim pé cancer ló pa ìyá mi. Ó ní cancer pa ìyá mi. Now, ó tún ní pé mi mo pa ìyá mi. Èwo la fẹ́ gbọ́? Èwo la fẹ́ gbọ́ ní ọ̀rọ̀ ẹ̀, Tòkunbọ̀? Irọ́ ti ba ayé ẹ̀yẹ tó àti tó bá ti mọ ọ̀rọ̀ pa, tó bá ń parọ́, you will look for another irọ́ to cover that irọ́ again. When you lie too much, you will look for another lie to cover that lie again. Irọ́ ti ba ayé ẹ̀ jẹ́. Oní mo pa ìyá mi, oní cancer ló pa ìyá mi. Èwo la fẹ́ múnú méjì? So anyway, Monica said that someone else operated my phone at work. Someone else operated my phone at work. Èèyàn míì ló gbé fóònù ẹ, Monica, ní ibi iṣẹ́ tó wá ń lo fóònù ẹ níbi iṣẹ́. The only reason tí mo lè fi fún yàn ní fóònù mi, bí wọ́n fẹ́ sáré make emergency phone call. Emergency phone call. That's it. Tí wọ́n bá ní fóònù tiẹ̀ lọ́wọ́ ló kù. This is my personal phone. My personal phone. This is my personal phone. Monica, so why will you leave? Why will you give someone else your phone to operate when you have your own personal data information on your phone, and your phone can be hacked or your information can be transferred? Why would you do that, Monica? I'm just saying based on your update. Mi ò bú ẹ o. You understand? Mi ò bú ẹ. Why will you give someone your phone to the extent that that person send star, ó send star, star tó send sí mi kò ṣe kan, ẹ̀ẹ̀mejì ló send star sí mi. And the fact that that person níbi iṣẹ́ ẹ kò rí show ẹlòmíì wò lórí Facebook, show Dodo of Maryland ló wá ń wò. Who is that your friend? I want to know that your friend of yours. Or that someone. Can I know that person? Ká lè kí wọn, ká lè acknowledge wọn pé fans wa ni wọ́n. Or should I say that person mistakenly pick up your phone for her own phone, not knowing that it's your phone? Maybe you guys are using the same phone. But kò mọ̀ pé fóònù ẹ lòun gbé tó fi ń wò mí. That person must be my fans. O lè gbé rọ́yìn rẹ kalẹ̀ fún ìyá Wálé. Ó wá send star lẹ́ẹ̀mejì. Only the person send star without your knowledge. Ó wá go further. Ibi tó ti gbé bàjẹ́ lélẹ̀. Ṣé ò ń bú mi ni? Ṣé o kò fẹ́, o fẹ́ fi make ìyá Wálé kínú ẹ̀ dùn? Ó ní pé I do not condone. Ó ní I do not condone or support men that what? That do not, okay, battery kìíní mi lọ́lọ́. Men that do not have respect for women. You do not condone and support men that do not have respect for women. Wọ́n ní pé no offense. Tí èmi lọ ta sí nísìn. Jọ bí wọn lọ sọ pé mo ní respect fún. Àwọn tó wà lórí platform wọn torí tó ń comment, ṣé ọkùnrin ní gbogbo wọn?
Monica, ṣé àwọn tí wọ́n rí tó ní kí class captain gbogbo wọn, ṣé ọkùnrin ni wọ́n? Àbọ̀n girama tó wà níbí bàtà comment Ajáyẹ̀ kínní, ṣọ́kùnrin ní Ajáyẹ̀ kínní? Ṣọ́kùnrin ní Ajáyẹ̀ kínní? Àbí o gbọ́ rí pé mi ò respect wọn? Torí pé o wá tọ́jà níbẹ̀ yẹn, torí pé o ti wá tọ́jà. Torí pé o tọ́jà ni àbùkọ̀ mọ́mọ́ sọ̀rọ̀ yẹn, kò kàn fi make inú ìyá yín dùn. Ó ní pé no offence, right? Ṣé orí burúkú tí Tòkunbọ̀ ń ṣe lórí social media yẹn, ṣé wọlé aláwọ̀ kí ìyá ẹ̀ máa ṣorú ẹ̀? Ìyá ẹ̀ mò ń sọ, ìyá tó bí ẹ abẹ́gbọ́n ẹ̀ tí Tòkunbọ̀ bá tẹ̀lé bí ẹ lọ́mọ mọ̀ kó wà ní Tòkunbọ̀ wà ní orí ẹ̀ níbẹ̀ ẹ̀gbọ́n. Ṣé will you allow Tòkunbọ̀ to be doing, will you allow your own sister, senior sister, kó máa ṣe orí burúkú tí Tòkunbọ̀ ń ṣe? Will you condone that? So torí pé mo wá jọ́kùnrin tí mo wá ń correct Tòkunbọ̀, so ìyẹn ló ṣe ń call me out pé you don't condone men that doesn't have respect for women. Àbí Moronfáyọ̀, ṣọ́kùnrin ni Moronfáyọ̀? Alright, so we're gonna have to let it go. Alright, Monica, we're gonna have to let it go, okay? Gbogbo bóyá kèrègbè á sọ ibi tó máa kọrí ara ẹ̀, tó máa kọrí ẹ̀ sí. Ó pẹ́ bóyá ọ̀bọ yẹn á sọ̀rọ̀. Ojú wa ibi bàlá wà nígbà tí kò gbédègbè tó bọ́ síta tó ní ìyá Wálé, ẹ má fi irọ́ dán mi wò, ẹ má ṣe kíni, ẹ má fi irọ́ kí ẹ má fi dán mi wò, pé ẹ̀ ń parọ́, ìyá Wálé ẹ̀ ń parọ́. Gbogbo yín lẹ mọ̀ pé ìyá yín ń parọ́, ṣùgbọ́n torí irọ́ tó ń pa yẹn ó ń jẹ́ dùnú fún yín lẹ́yìn tí ń support ẹ̀, ẹ̀yin náà ń dọ̀tí ara yín ni, ń dọ̀tí ara yín ni. Àmàdébẹ̀ wá débẹ̀, àwa àpadà wá reverse sílẹ̀. So guys, let me head home. I need to go. I'm very lọ wẹ̀. Mi wẹ̀ láti kílẹ̀ ní ọjọ́ Monday mo ti wẹ̀ last. N fẹ́ lọ wẹ̀, n lọ refresh, n lọ fọ eyín mi. Mi ò tí jẹun, omi mọ̀ mu látàárọ̀. I'm hungry, I'm hungry, I'm hungry. So o lè dúmọ̀tà Bisi Wise àtẹ̀yìn blogger sọnù tẹ́ ń gbé update Punch News kiri, àti báyìí analyse ẹ̀ o, àti báyìí ṣe kíni, àti báyìí analyse ẹ̀, àti báyìí break it down. Àti báyìí break it down. So update yẹn goes nowhere. It makes no sense on our platform. We don't accept that. True Hunter, go and rewrite your update. I wanted to move. You were somebody I wanted to respect a little bit, but it will not display. It's questionable as well. Mama Adebimpe, and I didn't call you Nurse Adebimpe. Mama Adebimpe, I love you. I care about you. But like Obala said, tí wọn bá báyọ̀ sọ̀rọ̀, ó yẹ kí èèyàn lè bára èèyàn sọ̀rọ̀. So bí mo ṣe bá yín sọ̀rọ̀, ẹ má take it personal. Don't take it offensive, because I did not say what I said with bitterness. I said it with care and love and the passion I have for you. Ẹ lọ ronú sí. I still respect you. You are still in the same place you are on my hand, but I know I have my boundary and I set up my boundary. If you associate yourself with such person, Then I will have to talk to myself, which I'm doing right now. Maybe ọ̀rọ̀ lè má yé yín débi tí mo ọ̀rọ̀ lè má yé yín débi tí ọ̀rọ̀ ibi tẹ́ ronú lọ. Òun lèmi ṣe sọ gbogbo ọ̀rọ̀ tí mo sọ. Tó pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí mo sọ, mo sure pé tẹ́ bá fi ojú etí méjèèjì gbọ́, tẹ́ fi ojú inú tẹ́ fi wò ó. I hope you pick one or two things from what I'm saying, what I've said earlier, rather than to see the negative part of it. If you tẹ́ bá fi etí méjèèjì gbọ́, etí ìtàlẹ́ náà tó ń tẹ̀sí mi, tẹ́ bá fi etí méjèèjì gbọ́ ọ̀rọ̀ tí mo sọ, you understand what I mean? Ọmọ òun náà, ta lélẹ́yìí? Báyìí náà, báyìí náà, ẹ kó ṣe lọ. Má promote page mi.